90 wa kéré ni bàbá tiẹ̀ tí ìgbé 90 ń yàgbẹ́ sára ni. Bàbá tó tún mọ èbó sọ. Bàbá tiẹ̀ ò mọ òyìnbó sọ. Bàbá tiẹ̀ kọ̀gbọ́ lárúbáwá olódò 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 ni. Bàbá wa lóró. Bàbá ẹ wo bàbá bí wọ́n tún ti ń yọ̀pì.
آيات للموقنين.
Bàbá ń yọ̀pì àbí wọn yọ̀pì?
آيات.
Bọ̀m̀bọ̀m̀bọ̀m̀bọ̀ bọ́ọ̀ bá sọ tí mo wí wọn á fura sí ọ.
آيات.
Lil-muqinina wa fi anfusikum afala tubsirun.
وفي الأرض آيات للموقنين.
Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwa tí àwa náà bá fẹ́ 90 láyé, ẹ pariwo Allahu lẹ́ẹ̀mẹ́ta.
وفي الأرض آيات للموقنين.
Wa fil ardi ayatun lil-muqinina wa fi anfusikum afala tubsirun.
وفي الأرض آيات للموقنين.
Àmì Ọlọ́run ni bàbá wa àgbà lówòrò.
وفي الأرض آيات للموقنين.
Tọ́ bá mà ní ọmọ ẹni tí ò níwò ẹni ò lè mọ iyì ẹni.
وفي أنفسكم أفلا تبصرون.
Gbogbo àwa tí a wà ń bí báyìí lónìí, àlùbáríkà bàbá náà làwa náà wá jẹ.
وفي
Bí wọn náà bá fẹ́ 40, 50, 60, 70, 80, 90. Yorùbá ànábì lẹ́ẹ̀mẹ́ta kéré.
وفي أنفسكم
Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ.
تبصرون.
Àwa náà wá gbàlùbáríkà ni.
وفي
Torọ́dọ̀ bàbá àlùbáríkà la wà.
آيات للموقنين.
Ọmọ ìpìlẹ̀ ọmọ rẹ yóò dá bàbá rẹ mọ̀.
وفي
Ọmọ òfò ọmọ bú àdánù ọmọ kò lè dá bàbá rẹ mọ̀.
وفي الأرض
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ̀ ní àwànú ọkọ rẹ tó dáa.
آيات.
Ẹ wo bàbá bí wọ́n tún ti ń yọ̀pì.
آيات للموقنين.
Bàbá ń yọ̀pì àbí wọn yọ̀pì?
آيات.
Bọ̀m̀bọ̀m̀bọ̀m̀bọ̀ bọ́ọ̀ bá sọ tí mo wí wọn á fura sí ọ.
آيات.
Bàbá wọn gallant àbí wọn gallant?
آيات
Ẹ́
للموقنين.
Bàbá lówóró. Tí bàbá bá ti smile báwọn oore ti dénú.
Allah.
Bàbá lówóró. 90 wa kéré ni bàbá tiẹ̀ tí ìgbé 90 ń yàgbẹ́ sára ni.
وقاك من الهدى رب البرايا بابا لورو بجاه المرسلين بابا لورو بجاه المرسلين.
Bàbá ní ọmọ mi ọ̀tẹ́ ní àrà jòkó sí. Bàbá tó ti wá fún mi lókì tuntun yẹ ta lórí fóònù.
Bàbá lówóró.
Ṣó fẹ́ gbọ́?
Bàbá lówóró.
Ṣó fẹ́ gbọ́ ni?
Bàbá lówóró.
Bàbá ní ọ̀tẹ́ ní àrà jòkó sí orí ẹ̀. Ọ̀tẹ́ àdínì number one worldwide.
Bàbá lówóró.
Bàbá tó tún mọ èbó sọ.
Bàbá lówóró.
Bàbá tiẹ̀ ò mọ òyìnbó sọ.
Bàbá lówóró.
Bàbá tiẹ̀ kọ̀gbọ́ lárúbáwá olódò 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 ni.
Bàbá lówóró.
Bàbá wa lówòrò, bàbá lówòrò pọ̀ púpọ̀.
Bàbá lówóró.
Bàbá pọ̀ bí omi òkun.
Bàbá lówóró.
Mo wá èmi náà wá pẹ̀lú àwọn olóríire Arnold Nako nìyẹn.
Bàbá lówóró.
Àwọn èèyàn ń bẹ tá a jọ fẹ́ wá lónìí, àmọ́ nítorí pé ọjọ́ òní jẹ́ ọjọ́ ọṣẹ́. Mo dẹ̀ ń lọ Àbújá báyìí báyìí báyìí. Àmọ́ tó bá dijọ́ Sunday àbí Monday, 90 yìí gbọ́dọ̀ zẹ̀. Ṣé ó tẹ̀ jí ní?
بجاه
Ó gbọ́dọ̀ zẹ̀.
Torọ́tọ̀ ni zẹ́, ọ̀tọ̀ ni zẹ́ zẹ́ zẹ́.
Bàbá lówóró.
Ṣé bàbá 90 90 90 years ọ̀wá pọ̀ létí mi.
Bàbá lówóró. Bìjà Sẹ́línà.
Ọkọ̀ àbí ọkọ̀? Bí wọn náà bá fẹ́ ṣe 90 years láyé tó ní dídàkudà, tó ní dídàkudà. Bàbá wa, wọ́n wá rìn láti ilẹ̀ lọ sí two story lọ́hùn, àtúnjọ jáde, àtún lọ sí ibi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó fún wọn tí wọ́n ń kọ́ lọ́wọ́ tó ń kọ́ kan nísìn. Nǹkan kan ò sì ṣe wọ́n. Gbogbo àwa tí mídìmídì ti ba ayé wa jẹ́, ẹnu ìjòkó wákàtí kan tá a ti jòkó ní sí gbogbo fùrọ̀ ní ròyìn.
Bàbá lówóró.
Mo ti ní n bá ti wá ní Monday wọn àbí dọ́tọ̀ yóò tún wá àgbo tí gbogbo ẹ̀ wọ́n máa fi tọ̀.
Bàbá lówóró. Bìjà ìlú sẹ́línà.
Òun ló kù báyìí. Ẹ wá bá ń sọ pé tí ń fi gbé máìkì kalẹ̀, àlàáfíà tí kò ní bárún tán láéláé.
Allah.
Sórí ọyọ kan tí mo fẹ́ wí náà níbí wọn náà bá ti wí, wọn náà ṣe 90 láyé. Ọ̀sàmí.
Àmín.
Ẹ pé àlàáfíà tí kò ní bárùn tán láéláé.
Allah.
Ẹ̀mí gígùn tí kò ní tán gbà kan láéláé.
Àmín.
Gbígbàdúrà tọ́lọ́ ń fi sáhàn bàbá wa kò ní tán gbà kan láéláé.
Allah.
Fún bàbá lówóró, fún bàbá lówóró.
Bá wa ṣe fún bàbá lówóró bàbá rẹ̀. Ọlọ́run bá wa ṣe fún bàbá lówóró bàbá rẹ̀.
Ó yẹ wí, ẹ pé ẹ̀mí gígùn tí kò ní bóṣì tán láéláé.
Àmín.
Àlàáfíà tí kò ní tán gbà kan láéláé.
Allah.
Ọlọ́run bá wa ṣe fún bàbá lówóró bàbá wa.
Ee, Ọlọ́run bá wa ṣe fún bàbá lówóró bàbá wa.
Ọlọ́run bá wa ṣe fún bàbá lówóró
bàbá wa. Ọlọ́run bá wa ṣe fún bàbá lówóró bàbá rẹ̀.
Bisimilayi kan làkọ́díjà akọ̀n pẹ̀lú ohun òkè. Abẹ́ Ọlọ́run mọ́sẹ̀lẹ̀ yìí lọ́yọ̀ kan tó kù tí bàbá wa ṣe.
Àmín.
Tí wọ́n fi jáde kúrò láyé Ọlọ́run abẹ́ Ọlọ́run.
آمين. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Jẹ́ ká rí bàbá pẹ́ o.
Àmín.
Jẹ́ ká rí bàbá. Bá a ti ń wí lọ́dọọdún náà ni wọ́n ń pẹ́ sí i. Bí wọn náà ti ń wí, wọn náà tún dọdún yìí àbọ̀ tún dọdún yìí. Wọn náà tún wí lọ́dún yìí kémi pẹ̀lú rẹ̀ ó tún rí bàbá lọ́dún tí ń bọ̀. Anakumullah.
Àmín.
Má gbàgbé, má gbàgbé, má gbàgbé. Sọwọ́ báyìí, sọwọ́ báyìí. Bọ́ọ̀ bá lọ́wọ́ nìkan ni ó kákò. Anakumullah. Akíramakallahu jẹ́ ká rí.
Bàbá Jẹ́ ká rí bàbá pẹ́ o, jẹ́ ká rí bàbá pẹ́.
lówó rò.
Anakumullah. Akíramakallahu jẹ́ ká rí bàbá
Èmi tún fẹ́ rí bàbá lọ́dún tí ń bọ̀, sọ́wọ́ báyìí dáadáa. Pé jẹ́ ká rí bàbá pẹ́ o.
Àmín, jẹ́ ká rí bàbá pẹ́. Anakumullah. Akíramakallahu jẹ́ ká rí bàbá
Ká ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta. Àmín, àmín, àmín.
Àmín ya Allah.
Ẹ dákun, alájà kò ní fẹ́ sọ̀rọ̀. Àwọn ni ẹ bá wá sí ọ̀dọ̀ bàbá mi. Wọ́n ti máa ń wá ìgbà tó wà lẹ́yìn ìgbà tí wọ́n ti máa wá àwọn ni ẹ bá wá lẹ́yìn.